Mùsùlùmí, ẹ ṣọ́ra fẹ́bọ. Mùsùlùmí, ẹ ṣọ́ra fẹ́bọ. Mùsùlùmí, ẹ ṣọ́ra fẹ́bọ. Mùsùlùmí, ẹ ṣọ́ra fẹ́bọ. Níbi mímà tójú bọ̀lé. Mùsùlùmí, ẹ ṣọ́ra fẹ́bọ. Ajára mẹ́sìn Ìsìlámìkì, Ìsìlámìkì abáṣẹ́lá for both physical and spiritual ló ń sọ pé ẹ ṣọ́ra fẹ́bọ. Mùsùlùmí, ẹ ṣọ́ra fẹ́bọ. Níbi mímà tójú bọ̀lé. Ajára mẹ́sìn Ìsìlámìkì, Ìsìlámìkì abáṣẹ́lá for both physical and spiritual.
أعوذ بالله السميع العليم من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، الرحمن الرحيم، مالك يوم الدين، إياك نعبد وإياك نستعين، اهدنا صراط المستقيم، صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين، آمين. صلاة وسلاما لا تحصى ولا عدد على أشرف الخلق سيدنا محمد وعلى آله وأصحابه وكل من تمسك بسنته إلى يوم التناد. Adúpẹ́ fún Ọlọ́run. Ọba wo ni adúpẹ́ fún? Òun náà ni ọba gbogbo àgbáláyé, ọba gbogbo àgbáláyé, ọba gbogbo ayé. Òun náà ni ọba tí ó dá ọ̀sán, ọba tó dá òru, ọba tó dá nǹkan tí ń bẹ nú ayé àti àwọn èèyàn tá à ń gbé bẹ́ẹ̀, ọba tó dá nǹkan tí ń mí lórílẹ̀ ayé àti nǹkan tí ò mí. Ọba yìí, àjọkẹ́ ayé ni. Ó ṣetọ́ Ọlọ́run, ó ṣetọ́ Ọlọ́run, ọba yìí náà ni ó kẹ́ wa. Àṣàkẹ́ ọ̀run lálẹ́ kìyámà ni ó ṣàwákẹ́. Ọlọ́ọ̀bá náà ni ọba tí a dúpẹ́ fún. Gbogbo ìkápá nǹkan gbogbo ọwọ́ ọlọ́ọ̀bá ló wà. Ọlọ́run náà ni a fi ọpẹ́ fún, torí òun náà ni ọba tí ọpẹ́ yẹ. Ìkẹ́ Ọlọ́run, ọlọ́ Ọlọ́run kó máa bá òjíṣẹ́ ńlá Anabi Muhammad sallallahu alayhi wa sallam àti àwọn ará ilé ẹ̀ àti àwọn sọ̀hábà àti gbogbo àwọn tó ń tẹ̀lé lára rẹ̀ títí di ọjọ́ ìdájọ́. Ẹ̀rí ohun tí a fẹ́ bára wa sọ̀rọ̀ tá ò fi tara lólobó ní ọjọ́ tòní, òun náà ni ìmọ̀ òdodo yàtọ̀ sí irọ́, ìyàtọ̀ láàrin òdodo yàtọ̀ sí irọ́ fún àwa mùsùlùmí, ìyàtọ̀ láàrin òdodo sí irọ́. Torí ọ̀pọ̀lọpọ̀ àwa mùsùlùmí, ìdí irọ́ la jòkó sí, ìdí àìmọ̀kan ńbẹ̀ ni a fẹsẹ̀ rinlẹ̀ sí, a sì fẹ́ kó ńbẹ̀. Tabatúrẹ́ tí ó fà wá kó ńbẹ̀, òun ni ó jẹ́ ọ̀tá wa. Bẹ́ẹ̀ sì kọ́ o, Ṣàìtọ́n àdéhùn tó ti ṣe pé àwọn ọmọ Ádámà yín fojú wọn hẹ́n máa bó. Ṣètọ́n ó ti kó sí orí ọ̀pọ̀lọpọ̀ tó já sí wípé tí wọ́n bá ń gbọ́ ọ̀rọ̀ òdodo ni wọ́n dà gẹ́gẹ́ bíi pé wọ́n ti kí kẹ́kẹ́ bọ ẹni tí ń gbọ́ ọ̀rọ̀ òdodo yẹn létí tí ò ní gbọ́ yé, tó jẹ́ sí pé ẹni tí ń sọ̀rọ̀ yẹn ní ọmọ jẹ́ bí ní ọmọ dàbí ọ̀tá fún un. Àmọ́ ntí a pè ní ọ̀rọ̀ irọ́, tí bá ń gbọ́ ọ̀rọ̀ irọ́ ní ọmọ wọ etí rẹ̀, yóò sì máa dùn mọ́. Àmọ́ tó bá ń gbọ́ ọ̀rọ̀ òdodo báyìí, ọ̀rọ̀ òdodo ní máa ń korò tí títí wọlé létí àwọn ọmọ ènìyàn. Ẹ̀rẹ́ gẹ́gẹ́ bí àwa mùsùlùmí, oríṣiríṣi àwọn nǹkan kan bẹ tí à ń ṣe àgàgà nílẹ̀ Yorùbá wa ń bí tí ó bá òfin mu, tí òfin Ìsìlámù dé.
Tó ṣe kí ni tó fẹ́ gbà kó lọ́wọ́ wa, àmọ́ a fẹ́ gbé jù sílẹ̀. Torí n tí à ń pè ní ẹ̀kọ́ àti ìmọ̀ àti kéèyàn gbọ́n, torí ọ̀pọ̀lọpọ̀ èèyàn gbọ́n, ọ̀tọ̀ ní kéèyàn ní ìmọ̀, ọ̀tọ̀ ní kéèyàn jẹ́ aláìmọ̀kan. Lẹ́yìn bá jẹ́ álímù tó jẹ́ onímọ̀ nínú ẹ̀sìn, ẹ rí i pé tó sì jẹ́ onímọ̀ tí máa ń wá òdodo, irú àwọn ẹni bẹ́ẹ̀ làwọn ẹni tí Ọlọ́run máa fi ń mọ̀nà dáadáa. Torí n tí àwa mùsùlùmí fi láàkì lọ́pọ̀lọpọ̀ ni wípé àmójútẹ́sìn bàdàlẹ̀ ẹ̀sìn asọ̀lẹ̀ basmala. Ọlọ́run sọ láàrin kẹ́nà náà Kùrìhán, Ọlọ́run ní ya'lamuna sa'iratu mina dunya wa anil akhirati la ghafilun. Ọlọ́run ní nípa ìmọ̀ ayé, àwa akọ́ṣẹ́ akàwé torí ká lè mọ̀ bá rí iṣẹ́ ṣe táwọn fi rí owó, èyí táwọn fi mú oúnjẹ lọ sẹ́nu wa, èyí táwọn fi ra nǹkan bí a pé a fẹ́ ra mọ́tò, a fẹ́ ṣafẹ́ ayé, àti táwọn fi kọ́lé, ní táwọn wá owó fún nìyẹn. Àmọ́ nípa ọ̀rọ̀ àlìkìyámà, nípa ọ̀rọ̀ tí a ó lè dé bá ní ọjọ́ àlìkìyámà, àṣìṣẹ́ tọ̀, àwa ìmọ̀ ń pa rẹ̀. Ó rí ẹ̀ nínú àwa mùsùlùmí, ẹni tó jẹ́ ẹni tó ní ìmọ̀ alukur'an, wọn ní àwọn kẹ́ àfa, gbogbo alẹ́ ká jẹ́ àfa, gbogbo alẹ́ ká mọ alukur'an ká sì mọ àgbọ́yé nípa ẹ̀sìn wa. Àmọ́ àwa ìwọ̀nba díẹ̀ náà ló mọ ìmọ̀, ló mọ ìmọ̀, ló mọ òfin nípa ọ̀rọ̀ ẹ̀sìn rẹ̀. Àwọn ò fẹ́ mọ̀ nípa ọ̀rọ̀ ẹ̀sìn, ọ̀rọ̀ ayé nìkan làwa fẹ́ gbójúmọ́ ní tiwa, tí ó sì yẹ kó rí bẹ́ẹ̀. Ọ̀rọ̀ ẹ̀sìn Ọlọ́run, ọ̀rọ̀ ẹ̀sìn wa yẹ kó jẹ wá lógún náà ju ti ọ̀rọ̀ ayé lọ. Torí gbogbo tá a bá ṣe láyé ń bì yìí, wàhálà tá a ṣe lọ́tún lósì ní bó ṣe lè wá ṣe wàhálà tó, tá a bá ti kú lọ́jọ́ kan báyìí gbí, gbogbo ẹ̀ dópin náà nu. Àmì èyí tá a bá fi taratara ṣe tọ́jẹ́ tọ̀rọ̀ ẹ̀sìn, látijọ́ tá a bá ti kú ní ó ti mọ wúlò fún wa lọ́jọ́ àlìkìyàmà. Torí Ànábì sọ fún wa pé mọ́mátà kọ̀dìkọ̀ má ti kìyàmá tu, ẹni tó bá fi lè kú gbà báyìí, ṣé kí ni o, àlìkìyàmà rẹ ti dé. Láti inú sàárè ni ẹni tó bá yẹ pé ní ìyà ni yóò ti mọ jìyà lọ, abẹni apé ẹni ìkẹ́ni yóò ti mọ bọ́ bọ́, yóò ti mọ ọbẹ̀ lẹ́ni tí Ọlọ́wọ́n mọ kẹ́ di ọjọ́ àlìkìyàmà, kọ́lọ́wọ́n jẹ́ wà nínú ẹni tí Ọlọ́wọ́n ọbọ̀ kẹ́. Ẹ wá rí nínú àwọn tó jẹ́ onímọ̀ yìí, tí wọ́n sì pé àwọn ọmọ tó wá sọ́nà, ọ̀pọ̀lọpọ̀ wọn kàn ní onímọ̀ làwọn ni aláìmọ̀kẹ́ ni wọ́n. Wọ́n ní onímọ̀ làwọn, aláìmọ̀kẹ́ ni wọ́n. Ẹlòmíì ọmọ tú Kùránì ní àtoríkòdì, ọ̀tọ̀ ní bí Ọlọ́run ṣe sọ, ọ̀tọ̀ ní bí Ànábì Muhammad ṣe tu fún wa pé ntọ́lọ́run bá ń sọ ní tó ń ṣàlàyé fún wa ní o. Wọ́n á ní wọ̀ kan ṣéwù ní ọmọ ṣéwù ntí ṣéwù bá ta sí wí náà ni ọ̀rọ̀ Ọlọ́run àtànẹ́bí ẹ̀tẹ̀ ní fi kún ọ̀rọ̀ tẹ́fẹ́ sọ pé bọ́lá ọmọ ṣe sọ ní àwọn sàhábà bọ́n ṣe wí ní bọ́n ṣe lánàbí sọ ní ẹni táwọn ṣéwù bá ti sọ pé bọ́n ṣe tu ní. Ọlọ́run bá sọ náà yìí kan wípé badal istiyaza wal basmala fàánkì ó máa ń tọ́ bá lakum minan nisa'i mathna wa thulatha wa ruba'a. Ọlọ́run ní ẹ̀fẹ́ tó bá wù nínú àwọn obìnrin, ẹ̀fẹ́ méjì tàbí mẹ́ta tàbí mẹ́rin. Ẹ rí i pé wáwò kan wà ń bẹ̀, mathna wa thulatha. Tá a bá fẹ́ gbé sínú wáwò, tá a bá fẹ́ ṣe àwọn afẹ́ tu dáadáa, afẹ́ tu gbá bí òye tiwa, wáwò yẹn atifu ni ó so nǹkan pọ̀ ni pé àti mẹ́ta àti méjì. Àwọn bàtí wọ́n dénú tafsir, Anabi Muhammad yóò yé wa nínú ti Kùránì, nínú ìtumọ̀ rẹ̀. Ntànàbí bá sì sọ fún wa, ọ̀dọ̀ Ọlọ́run bá ló ti wá, torí wọ́n ní Ànábì sọ̀rọ̀ fẹ́ inú Ọlọ́run ló sọ bẹ́ẹ̀. Ànábì ní afẹ́ mẹ́rin, tó bá ti níwọ̀ Ọlọ́run fẹ́ ju mẹ́rin lọ, ó ti di oríta àbùkù nu. Àwọn àgbà, àwọn àfáà ẹ̀sìn, alágbóyè ẹ̀sìn ti Islam àti ti àwọn tí ó jẹ́ tí wọ́n wà lẹ́yìn Ànábì Muhammad, Àwọn sàhábà nẹ́bí tí dérí àwọn àáfàá tòní yìí, wọ́n tú fún wa pé mẹ́rin náà ni. Àmọ́ àwọn kan nínú ọpọlọ wọn, wọ́n ń sọ pé Ọlọ́run ní á fẹ́ méjì, lẹ́yìn náà á tún fi mẹ́ta kún, á tún fi mẹ́rin kún. Ó fẹ́ méjì, ó fi mẹ́ta kún, ó jẹ́ márùn-ún, ó wá tún fi mẹ́rin kún, ó wá jẹ́ mẹ́sàn-án. Inú àgbọ́yé tiwọn nìyẹn, bọ́n ṣe ń dorí Al-Qur'ani, bọ́n ṣe ń dorí ẹ̀ kodò. Ó túmọ̀ sí pé ẹ onímọ̀ làwọn ọmọ pa wọn náà, aláìmọ̀kan sì ni wọ́n. Kọ́lọ̀ mọ́jà bọ́wọ́ wọn. Nínú àwọn ẹni yìí, àwọn lẹ́jọ́ mọ dirí ọ̀rọ̀ Ọlọ́run kodò, ọ̀rọ̀ Ànábì Muhammad yìí tó bá tẹ́ wọn lọ́rùn wọn mú ń bẹ́ẹ̀, tó bá ti pílíìsì nǹkan tí wọ́n ń ṣe. Kọ́lọ́ wọn ṣàánú wa. Àwa mùsùlùmí, ìṣòro tá a ní nínú ayé, ìṣòro kan, torí pé ìṣòro kan tá a mọ̀ pa níláyé tó ń kálukú ní òun náà ni nínú àdánwò ṣàìtọ́n. Torí Ọlọ́run bá ní innama ṣàìtọ́ni aduwwun aduwwu lakum. Ẹ rí ṣàìtọ́ni, ọ̀tá yín lọ́jẹ́, ọ̀tá lọ́jẹ́ fún yín o. Fattakisuhu aduwwan, ẹ dì í mú pé ọ̀tá ni o, ẹ mú lọ́tà. Torí ṣàìtọ́ni ó ní àwọn ọmọ ogun kẹta pé níta mọ̀ pé àwọn àlejò ní àwọn àlejò ọ̀nù tó kọ́tọ́ Ọlọ́run ọba tí wọn ò sí tọ́lọ́run ọba. Torí Ọlọ́run bá sọ pé wa ma khalaqtul jinna wal insa illa liya'budun, òun ọ̀dáwọ̀ èèyàn àtàwọn àlejò ọ̀nù ẹ̀yà fẹ́ká mọ́ sí Ọlọ́run ọba. Nínú àwọn àlejò ọ̀nù yìí, àwọn kan bẹ tó kọ́tọ́ Ọlọ́run tí wọn ò sí tọ́lọ́run. Ọ̀rọ̀ yìí bẹ sátìlì jìn, àwọn kan bẹ tí wọ́n jẹ́ mùsùlùmí, àwọn kan bẹ tó wọ́n kọ ti Ọlọ́run ọba. Àwọn tọkọtọ lọ́hùn yìí, àwọn ọlọ́mọ ogun ṣẹ̀tọ́nì ní wọ́n ránṣẹ́ káàkiri. Wọ́n lá àjẹnú kó sí yẹn kan la, àwọn àlùjọ̀nù náà ni àwọn ọmọ ogun èṣù ni àwọn tọkọtọ lọ́hùn. Èṣù ní máa ń kó sí yẹn lẹ́mìí, ní ó kó sí yẹn lára, lẹ́yìn ó máa fi sìn sí, lẹ́yìn máa fi sìn wàwù, lẹ́yìn fi ní mọ́tọ́ lọ́hùn ba, lẹ́yìn fi kọ́tọ́ lọ́hùn. Àwa mùsùlùmí náà látara ìṣòro yìí, torí àìnímọ̀ nípa ẹ̀sìn wa, gbogbo nǹkan tí ń jẹ́ ṣòro pátá, Ọlọ́run ti sọ ìwòsàn rẹ̀ fún wa àti ọ̀nà tá àná àbáyọ nínú Al-Qur'an. Ànábì Muhammad náà sì ṣàlàyé ìṣòro táyé ni tí àìlera ara wa ni. Torí látara pé ẹlòmíín ṣàìsàn láì tí pé wọ́n ń gbé káàkiri ló ti sọlòmíì dọ̀ ẹlẹ́bọ, lọ́sọlòmíì di kèfèrí. Àwọn oògùn tó jẹ́ oògùn tí Ọlọ́run bá sọ náà Al-Qur'an, tánàbí náà sọ pé oògùn tó Ọlọ́run bá ń sọ ní fún ìwòsàn ara wa, Ọlọ́run bá ń sọ náà Al-Qur'an, ànábì náà sì sọ náà àdéhìí rẹ̀. Ọlọ́run ní wa nunazzilu minal Qur'ani ma huwa shifaa'un wa rahmatun lil mu'minin wala yazidu zalimina illa khasara. Ọlọ́run ní a sọ Al-Qur'an kalẹ̀, a sọ kalẹ̀ pẹ̀lú ìwòsàn ní fún gbogbo ẹ tó bá ti bìlíìfù ẹ̀ wípé ìwòsàn bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ọlọ́run ní wala yazidu zalimina, àwọn kèfèrí ò ní sàlékún kẹ̀kẹ́ illa àsàrà, wọn ó ṣòfò náà ni àwọn kèfèrí, àwọn alábòsí ní àwọn èèyàn. Ìgbàgbọ́ ta bá ti nínú Al-Qur'an, Ọlọ́run ti sọ bẹ́ẹ̀, torí pé àìnímọ̀ wa ni ò já mọ̀ pé àṣìwòsàn kìíní yìí bẹ́ẹ̀ ní Al-Qur'an, àṣìwòsàn yìí bẹ́ẹ̀ náà àdìsá níbi Muhammad. Gbogbo táìmù tá à ń filẹ̀, tá à fi ń wá ìmọ̀ ayé, à sì fi wá ìmọ̀ tọ́lọ́run táyọ̀ fi tí ó fi rọrùn fún wa. Mọ kó lọlé igbá, mọ kó lọlé àwo, ìwòsàn rẹ ti ṣe tó ṣe ń dààmú káàkiri. Sọ́tìlì fatia lásán, ọba kí sọ́tìlì fatia sínú omi, omi sẹ̀mísẹ́mì, gbogbo òṣòro ànábì ní omi sẹ̀mísẹ́mì lè máa ń sùn rí bá làwù ntọ́ bá ti lò ó fún náà ni ó ṣiṣẹ́ fún. Tó bá ṣe àdúrà sí pé Ọlọ́run dákun, omi sẹ̀mísẹ́mì tí mo mú yìí, mo fẹ́ mọ tajà kọ́ mọ yá, ìṣòro yìí mo fẹ́ kọ́ bọ́ mọ̀, mo fẹ́ mọ̀ gbogbo ìṣòro àyẹn pátá, nǹkan báyìí mo fẹ́ rìnrìn àjò, dákun sọ mi. Gbogbo tó bá fẹ́ lò ó fún, ànábì ní tó bá lò ó fún náà ni ó ṣiṣẹ́ fún. Àmọ́ gbà tá a nímọ̀ nípa rẹ̀, tá a wá ìmọ̀ nípa rẹ̀, tá a gbọ́rọ̀ nípa rẹ̀, ló ṣe kíni ló fa gbogbo wàhálà wọn. Ànábì Muhammad sì ó sọ náà àdìsí kẹ́, ó ní kún alima, jẹ́ onímọ̀ tá a mọ̀ sáà àfáàní tó ní ìmọ̀ ẹ̀sìn Ọlọ́run àtànábì ti súnà, ti kitaballah wa súnà. Aw muta'alliman, tàbẹ́ tí ọmọ ọkọ ìmọ̀, ọmọ kọ́ ìmọ̀, ọmọ akẹ́kọ̀ọ́ ọmọ kọ́ ìmọ̀ nípa tọ́lọ́ àtànábì Muhammad. Aw zamihan, Tàbẹ́ni tí sìkìní o tí ọmọ gbọ́rọ̀ Ọlọ́run pé ọ̀rọ̀ táwọn àfáà ń sọ kílẹ̀ sọ, tí ọmọ gbọ́ wá sí súnà, gbọ́ wá sí tọ́lọ́run tànẹ́bí Muhammad, kéèyàn mọ gbọ́. Haúsá yílan tàbí kéèyàn mọ béèrè lọ́dọ̀ àwọn àfáà tọ́lọ́run tànẹ́bí Muhammad, kéèyàn mọ béèrè. Wàlá takunu jahilan, ànábì ní ẹ̀ mọ́ jẹ́ aláìmọ̀kẹ́ kẹ́ mọ́ bá parun. Aláìmọ̀kẹ́ padà parun látara bẹ́ẹ̀. Tó bá ti jẹ́ aláìmọ̀kẹ́ ní ọmọ tójúbọlé káàkiri oríṣiríṣi àìtójúbọlé òun. Àwọn ọmọ ní ẹgbẹ́ ewúrẹ́, àgbàgùntàn, àgbà màálùú, àgbà wá fi owó kan sí ẹ̀rí. Látara bẹ́ẹ̀ wọ́n sọ délẹ́bọ bẹ́ẹ̀ wọ́n sì ṣẹbọ tẹ́yẹn fi kú. Ọlọ́run níyàn níwà lè jẹ́ òun ò ní forí jiyàn. Inna Allah la yaghfiru ma yushraka bihi. Ọlọ́run bá ẹni tó bá ti ṣẹbọ pẹ̀lú èmi Ọlọ́run ìyìn ní forí jìn. Ọlọ́run ló sọ bẹ́ẹ̀ náà Al-Qur'an. Àwọn sọ yẹn dẹ́lẹ́bọ, wọ́n gbé ewúrẹ́, wọn gba àgùntàn, wọ́n gbé po látara ìṣòro tó ní tí ó mọ̀ pé ìwòsàn rẹ̀ bẹ́nu Al-Qur'an, bẹ́nu ti súnà Nabi Muhammad, tí ó sì wá ọ̀pọ̀lọpọ̀ náà torí a ní kàtígórì nínú àwọn ulama, àwọn àfáà. Ẹlòmíràn kan àmì lọ ilé babaláwo, ọ̀rọ̀ àwọn àfáà láàlọ́. Àfáà tó bá ti lọ sọ́dọ̀ rẹ̀ tí bá ti ń wo tẹ̀sùbà, àfáà èṣù líléhùn, èṣù ní rẹ̀ ń sẹ́ wọn kò yàtọ̀ sáà babaláwo. Àfáà tó dọ́dọ̀ rẹ̀ tí bá ti ń tẹ̀yìn rìn yàtọ̀ sí babaláwo, èṣù lòun náà, wọ́n jọ ń ṣiṣẹ́ papọ̀ náà ni. Àwọn àfáà tó ti dọ́dọ̀ rẹ̀ tí bá ti ní ẹ̀lọ́ mẹ́wúrẹ́ wá, á gbẹ́bọ, á sì gbogbo ẹ̀ bẹ́hùn tí ó sọ pé à ń tẹ́ lò tí súnà ni, ẹ ka Al-Qur'ani fún yín, á sì bá yín wá àwọn oògùn tí súnà ń bẹ ń bẹ pátá. Àwọn oògùn súnà ń bẹ. Abatu sauda, ànábì ní iná abatu sauda àdáwáwò li kulli dáyé. Ànábì ní bẹ́ẹ̀ tí wọ́n abatu sauda yẹn, gbogbo àìsàn ní mọ́ ṣiṣẹ́ fún ilà sam, àfẹ́ni tó bá jẹ poison ẹ pé bóyá òun náà ni ó bá jẹ poison, àìsàn tó bá jẹ́ pé ikú tí ẹ pé ní ó mú ẹ̀mí lọ nìkan ni ò ní ṣiṣẹ́ fún. Abatu sauda, ànábì ní gbogbo nǹkan ní ṣiṣẹ́ fún. Òróró ṣèitún, ànábì ní àlùbáríkà bẹ́ẹ̀ ìmú ṣiṣẹ́ fún both physical and spiritual problems àti abatu sauda yẹn. Èso ajíwá, ànábì lẹ́yìn tó bá jẹ méjì rẹ̀ lójúmọ́, èso ajíwá, dàbínú ajíwá, ànábì lẹ́yìn tó bá jẹ méjì rẹ̀, àṣàṣì ò ní bá, bó má ṣàṣì kò ní rìn. Àwọn pàwùdà tó ń bẹ tá a mọ̀ sí kistuli yìí ń dí gbogbo àwọn oògùn táwọn fi ń ṣẹ́gun gbogbo ayé ń ṣe mí ni. Àtìtì, ẹni tí bá ń jà títí, àlákàlà ni, àláburúkú ni, ọkọ òru ni, wọ́n bá mi sùn ni, gbogbo nǹkan bẹ́ẹ̀ tẹ́ ọ bá ń lò ní oògùn sínú àtìtì, pàwùdà rẹ̀ ń bẹ, kéèkì rẹ̀ ń bẹ, tẹ́yẹ bá ń jẹ, tẹ́yẹ bá ń lò, Ọlọ́run máa ń lò sábàbí. Tàwọn oògùn súnà tánàbí rẹkọmẹ́ndì fún wa nìyẹn, yàtọ̀ sí àwọn tí èso rẹkọmẹ́ndì tó ní káwọn kan máa lò á jò pọ̀, àwọn nǹkan tí wọ́n jò pọ̀ tí wọ́n gbé fún ọ sọ́wọ́n pé wíwá ni ó fún ọ ní infection kan nínú ara. Omi khali, ẹni tó bá lọ́sọ̀ bọ̀lọ̀ lómi khali. Abatu sauda, ẹni tó bá lọ́sọ̀ kọ̀ bọ̀lọ̀ ló. Ẹ rí i pé ìwọ tó lọ́sọ̀ tó lọ síbì kan tó wáyé pé nǹkan tí wọ́n lò tó ọmọ nǹkan tí wọ́n lò fún bóyá tó ti ṣàkóbá nínú ara rẹ fún nípa ti health ayé ní í ṣe mí àtòjúbọlé. Àmọ́ ìyàwó ìyàwó tí gbogbo wọn tí wọ́n ti bá sùn lórí gbà ń tójúbọlé àtàwọn àtàwọn káàkiri. Àwọn mùsùlùmí àwọn ń dara láàmú káàkiri. Oríṣiríṣi àwọn oògùn tó jẹ́ pé yẹn máa fi ń ṣẹ́gun tó jẹ́ ti Islamic medicine tẹ́yìn ó lò tí Ọlọ́run ò ní bíyàn tẹ́gbẹ́ tí ìṣòro ni ó sì kún bẹ̀ pátápátápátá pẹ̀lú ìgbàgbọ́. Ayé Al-Qur'an ti rúkìá tánàbí ní káká fún ìwòsàn ọ̀pọ̀ àwọn àti devil oil tẹ́gbẹ́ tẹ́yìn bá fi para tọ́lọ̀ sí kíni tọ́lọ̀ mọ́ ló sábàbí gbogbo ìṣòro èèyàn tí ó sì bí yá gbogbo èyíkéyìí náà ṣòro ọ̀hún wọ́n mọ́ lọ́wọ́ rẹ̀ káàkiri. Wàrà ràkúnmí páúdà rẹ̀ pẹ̀lú oyin gidi míṣì ẹ̀ pọ̀ pẹ̀lú tọ̀ ràkúnmí kọ́ mọ́ mú kó sì mọ́ jẹ́ abatu sheet kọ́ mọ́ jẹ́ dáadáa. Míṣì páúdà àti oyin yẹn mọ́ míṣì ẹ̀ pọ̀ kọ́ mọ́ lu síbí kan síbí méjì láàárọ̀, síbí méjì lálẹ́. Abatu sheet kọ́ mọ́ wọn jẹ́ dáadáa. Ntọ́ ràkúnmí kọ́ mọ́ mú dáadáa, síbí méjì láàárọ̀, síbí méjì lálẹ́. Ń ṣiṣẹ́ fún, ń máa ń ṣiṣẹ́ fún fertility, ń máa ń ṣiṣẹ́ fún kí ọmọ lè dó sáré yẹn. Tọkùnrin náà lápẹ́ bá ló sperm count, ọkùnrin ló ní àwọn kẹta ń gbìn àwọn kílẹ̀kọ̀lẹ̀ yìí, èso màríngà àtẹ̀wé rẹ̀ kọ́ mọ gbóòmù kó sì mọ jẹ èso yẹn dáadáa.
Ń máa ń ṣiṣẹ́ fún low sperm count, ń sì máa ń ṣiṣẹ́ fún fertility tọbìnrin àti tọkùnrin náà. Àwọn ìwòsàn nìyẹn táwọn ọ̀dà aláàmú káàkiri wáyé ní sí ọ́. Irú àwọn ohun tí mo ní à ń lò yẹn, mílìkì àti oyin yẹn, ń máa ń ṣiṣẹ́ fún both physical and spiritual. Ayé ló ń ṣe, ayé lọ́wọ́ abẹ́ wọ́n sá lò. Lílò rẹ̀ ni ó jẹ́ kí òun ṣiṣẹ́ fún physical and spiritual problems. Àwa dára aláàmú káàkiri, wọ́n mọ̀ gbé wúrẹ́ lọ́wọ́, wọ́n mọ̀ gbàgbọ́ lọ́wọ́ lórí pé àwa nǹkan tí ò sí, torí pé n táwọn wá àìmọ̀kẹ́ tí ń ṣe wá ohun tá a mọ̀ pé ìwòsàn rẹ̀ ń bẹ náà Al-Qur'an àti sunnah Nabi Muhammad, òun ló yá mọ̀ dààmú káàkiri bẹ́ẹ̀, òun ló yá mọ̀ fòró káàkiri bẹ́ẹ̀ pé àmọ̀ pé ìwòsàn rẹ̀ ń bẹ nínú Al-Qur'an àti ti sunnah Nabi Muhammad sallallahu alayhi wa sallam. A mùsùlùmí àbọ̀lọ̀ jálá ìmọ̀kẹ́ káyé ayé ti ju ká mọ rẹwà jẹ lọ. Gbogbo òṣòro tá a bá ní, ká mọ́ kó lọ lé babaláwo, lé àwọn àfọ onítẹ̀sùbá, ká mọ́ kó lọ bẹ̀, ká mọ́ sọ̀rọ̀ àwọn ẹlẹ́bọ. Èṣù ẹlòmíín Ọlọ́run sì ní ẹni tó ń bá fi mọ̀nà kọ̀ sẹ́ni tí ó sìn, tí ó fi, tí ó tọ́ sọ́nà tàbí tí ó sìn lọ́nà. Ẹni tó ń lọ bá sì sìn lọ́nà, kò sẹ́ni tí ó fi mọ̀nà. Wà ń sá ìdílálàlẹ̀ àbùdí àdọ́làhù wà ń kànẹ̀dá ilé gọ̀dá ilé mu ó sì tọrọ tọ́lọ́ bá fẹ́ sọ ẹrú nù, bó fi gba ayé ní ìmọ̀ gàgé ó sì dín ìmọ̀ ní Ọlọ́run sì sọnù ìsílì. Ọlọ́run mọ̀ sọ wá nù. Kí là ń wá káàkiri tá a lè wá ìmọ̀ Al-Qur'an yẹn? Àìmọ̀ yéjì mo ti dàgbà ju kéwú lọ. Ó dàgbà ju Ànábì Muhammad ó wà ní age of 40 years lọ́lọ́run fi pè é, ló mú Al-Qur'an lórí, lọ́kọ̀ àdíṣì ló jó ní mímọ̀. Ọlọ́run tó pè lọ́tọ́ rẹ̀ ń ṣe. Éèjì wá nìwọ tí wá nìwọ lè mọ Al-Qur'an ẹ́ tí bá sẹ pé èṣù ti kó sí yẹn nú, éèjì wo nìwọ tó mọ̀ pé o lè wá ìmọ̀ nípa tọlọ́run àti tànàbí Muhammad téèyàn fi ń ráyé gbé? Wá ìmọ̀ nípa tọlọ́run àti tànàbí Muhammad. Tó bá ti níṣòro, sálùwàlá, kàlùkùrán, ápẹ́tù náà ara ní àwọn oògùn tó lò tí ò ní jẹ́ ti àràmù nú, kò ní gbà ń tójú bọlé káàkiri, kò ní pé kí ni o à ń tójú bọlé káàkiri. Kí Ọlọ́run ṣàánú wa, kọ́lọ́run ràn wá lọ́wọ́ nínú àwọn ìgbà fún Ọlọ́run. Torí nínú oríṣiríṣi ọ̀rọ̀ àwọn èèyàn, àwọn àfa wọn gba tọlọ́run, àmọ́ ànẹ́bì ọ̀rọ̀ tó bá tẹ́ wọn lọ́rùn, tó bá pílíìsì wọn ni wọ́n mọ́ ń gbà níbẹ̀. Torí ẹlòmíín bẹ ọ̀rọ̀ tí ẹ̀ yó ọ̀rọ̀ yó kálukú. Torí tọ̀ nílẹ̀ Yorùbá wa ń bì yìí, àwọn kẹ́kẹ́ bẹ tá à ń ṣe kó tó di pé Ìsìlámù dé. Àwa níṣẹ́ ní ẹ̀sìn ọ̀mà ní kí mọ́ sòrò gbà tó tún dé ní àwọn tó ń dà pọ̀ mọ́ra wọn náà ni. Tó bá mọ̀ pé ó ṣe tọlọ́run, jẹ́ àmọ̀ pé ó ṣe tọlọ́run. Láwọn pé tèṣù ló fẹ́ ṣe, ṣe tèṣù. Kò sí àdàpọ̀ nínú Islam, kò sí àdàpọ̀ ọbẹ̀. Ẹni tó bá ti ń mú orogún pọ̀ lọ́lọ́run ọba, tí ń mú nǹkan mi papọ̀ mọ́ Ọlọ́run ọba, irú ẹni bẹ́ẹ̀ kọ́ mọ́ retí àlùjánnà. Torí orí ẹni bẹ́ẹ̀ láti mú Ọlọ́run lòun ò nífẹ̀ẹ́ sí. Ìgbàgbọ́ tá a ní, ká ní gbàgbọ́ pẹ̀lú sàádà wa pé ìjẹ́rìí pé ashhadu an la ilaha illallah, nítumọ̀ rẹ̀ ni pé kò sí ẹnìkan tí tọ́sí tọ́ sí. Ashhadu an la ilaha illallah wahdahu la sharika lah, kò sẹ́nìkan tí ìjọsìn tọ́ sí àyàfọ́ Ọlọ́run ọba lódodo. Kò sẹ́ni tí ìjọsìn tọ́ sí lódodo tẹ́ kéèyàn mọ forí balẹ̀, kéèyàn mọ wólẹ̀ fún lódodo àyàfọ́ Ọlọ́run. Wa ashhadu anna Muhammada Rasulullah, anabi Muhammad ẹrú Ọlọ́run ni, òjíṣẹ́ rẹ̀ ni. Ká ní gbàgbọ́ ń bẹ̀, ká sì jẹ́rìí bẹ́ẹ̀ pẹ̀lú títẹ̀lé. Àmọ́ àṣetọ́ Ọlọ́run ọba tán, ìmánì wọn wá stand lórí pé tá a bá níṣòro, Ọlọ́run ọba là á mọ́ ń pẹ́yìn tí Ọlọ́run là á mọ́ ń sábà. Tẹ́nìkan bá dún kòkò mọ́ Ọlọ́run lọ́lọ́ rojọ́ ẹ̀ fún pé ẹni báyìí ṣe bí ń ṣe lágbára kẹ́kẹ́ wọ́n ní ọlọ́lẹ̀ babaláwo ní ológun nu ó lè ń rí bàbá ìmọ̀nù yẹyẹ mọ́jì ń rí ẹbí mi náà wó oògùn ṣètọ́ ni ó sì jèrè ẹ̀mí ẹ̀, ó jèrè ẹ̀mí ẹ̀. Tẹ́yìn bá dún kòkò mọ́ Ọlọ́run ló rojọ́ fún wọn lápẹ́ ńlẹ́nìkan Ọlọ́run ẹni yìí dún kòkò mí sì lágbára, bísímìláì ayatul kìrìsíyù kéye tó bá wù ọ́ kó ké Ọlọ́run dákun agbára tó ní lọ́run bá fi dẹ́sẹ̀ ríyà fún Ọlọ́run ti gbọ́. Ìmánì láàní ló kó bá wa, ṣètọ́ni ti jèrè ẹ̀mí ọ̀pọ̀lọpọ̀ èèyàn. Àwa mùsùlùmí nǹkan bẹ́nu tá à ń gbé káàkiri alukur'ani yìí, agbára bẹ́ńbẹ́, ògùn bẹ́ńbẹ́, ìwòsàn bẹ́ńbẹ́, àwọn àmọ̀dá aláàmú káàkiri nígbà tá a ní ìmọ̀ nípa rẹ̀, àìmọ̀kẹ́ ń ṣe wá látara kíni o, látara àìmọ̀kẹ́ náà ní ṣe wá. Òun ni ò jẹ́ kí kílókèrè kí á nígbàgbọ́ nínú Ọlọ́run ọba.
Ẹ̀rí ìjẹ́rìí àwọn kèfèrí, àwọn mùnẹ́fìkì, mùnẹ́fìkì náà pọ̀ nú àwọn èèyàn. Ìjẹ́rìí wọn wọ́n ṣe kí wọ́n gbà pé Ọlọ́run bá ń bẹ, àmọ́ Ọlọ́run sọ pé Ọlọ́run sọ pé àwọn mùnẹ́fìkì yìí wọ́n mọ̀ sọ pé yẹ́sì àdúnà bí alsinatihim, wọ́n mọ̀ jẹ́rìí pé àwọn gbàgbọ́ nínú Ọlọ́run bá pẹ̀lú ọ̀rọ̀ àwọn ohun ẹ̀rọ ẹnu wọn. Ma laysa fi qulubihim fayaquluna bí alsinatihim ma laysa fi qulubihim. Wọ́n mọ̀ sọ nǹkan tí ń bẹ nínú, wọ́n mọ̀ sọ ọ̀rọ̀ lẹ́nu, ọ̀rọ̀ tí wọ́n mọ̀ sọ lẹ́nu tí ò dérí ọkàn wọn. Fala yanfa'uhum, Ọlọ́run kò ní ṣe wọ́n láǹfààní. Wọ́n mọ̀ ní àgbọ́lọ́run bá gbọ́ àwọn tó, àmọ́ nǹkan tí wọ́n ń sọ òun kò dénú wọn. Àlùmọ̀nẹ́fìkì nù nínú ẹ̀sìn tó wọ́pọ̀ wọ́pọ̀. Aláǹkírun ni à ń ṣẹ̀sìn ní àmọ́ kókó ẹ̀sìn wa, tábà ti ní sòrò à ń sá lọ bẹ̀ nínú Ọlọ́run bá nìkan lẹ́yìn mọ́ dóde rẹ̀ nìkan lẹ́yìn ó dó tì níṣòro yẹn wá bí yá. Kò sí bí wọ́n ṣe wà láyé tọ́lọ́run ní dẹ́yìn wò bó níwọ̀ gbọ́ Ọlọ́run bá gbọ́ Ọlọ́run ó dẹ́yìn wò. Ọlọ́run ní á fi ọ́lẹ̀ ni, á fi yín lẹ̀, ẹlẹ́ ìgbọ́ Ọlọ́run bá gbọ́, ẹgbà nẹ́bì gbọ́, ẹgbà Ọlọ́run wà fún ìftanùn, àwa ní dẹ́yìn wò, á dẹ́yìn wò. Ṣètọ́ni ọ̀tá wa tó fojú hàn ni ṣé rá ní kọ̀kọ̀ wàjẹ́rán àti ní gbangba. Àwa tá a ti mọ̀ pé lọ́ta wa ni ká mú lọ́ta, ká jìnnà sí, ká wá ìmọ̀kúmọ̀ nínú ẹ̀sìn wa, ká yé tẹ̀lé ọ̀nà ànùmọ́. Kí Ọlọ́run kún wa lọ́wọ́, kí Ọlọ́run gbàdúrà wa. Èyí tí a bára wa sọ yìí, kí Ọlọ́run jọ̀ọ́ ṣe wá láǹfààní. Àwa tí a sọ, àwa tí a gbọ́, wọ Ọlọ́run ọba dákun tọ̀. Etí tí a fi gbọ́ mọ́jẹ́ jẹ́ etí tí a mọ̀ náwó sí. Àwa tí a sọ náà dákun mọ́jẹ́ yọ jẹ́ àsọmọ fún wa. Èyí tí a sọ yìí láti lè fi fún àwa mùsùlùmí, láti lè fi ta lólobó, láti lè fi sí wa níyè pé tọ̀ ìwòsàn ń bẹ nínú Islam, àti pé ká mọ́ jẹ́ aláìmọ̀kẹ́, káyé bọ́ sọ́wọ́ àwọn ẹni tí ọmọ tú wa jẹ. Kí Ọlọ́run kún wa lọ́wọ́, kí Ọlọ́run gbàdúrà wa, kí Ọlọ́run rẹ̀ wá ṣe. La hawla wala quwwata illa billahi al-azim. Allahumma inna na'udhu bika min jahdil bala wa daraka shaqai wa suhli qadai wa samatati al-ahadai. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.